Débẹ̀, bá àwọn ọ̀gá yẹn sọ̀rọ̀, ọ̀gá yẹn ṣáà ní kí n kọ wípé màá ní láti kọ statement. So mo ní mo ti gbọ́. Wọ́n wá bá ṣe wá ń kọ statement, wọ́n wá ní Muyideen nǹkan kọ́kọ́ mi ń kọ́ pé ṣé mo lè pè lórí fóònù mi. Ah, mo wá ní pé ẹ jẹ́ kí n try number bóyá ó máa ring. So bó ṣe ring, bó ṣe wá gbé, máa yẹn wá bá sọ̀rọ̀ pé alàgbà Muyideen, pé ẹ jọ̀ọ́, a fẹ́ rí ní Ẹlẹ́ẹ̀lẹ́ police station lọ headquarter, pé báyìí báyìí báyìí, báwo lẹ máa wá. Ah, ó lọ́nà òun ti jìn o, pé òun sì tó sí rárá rárá, bọ́nà òun jẹ́ ọ̀nà òun jìn. Ah, wọ́n láwọn fẹ́ rí yín, pọ́lọ́pàá ló ń bá yín sọ̀rọ̀. Ah, the next thing tó dẹ̀ máa sọ fún wa ni pé wọ́n pe Alhaji Oríyọmí Hamzat. So I was surprised pé ah ah, báwo ni wọ́n ṣe máa ní kéèyàn pé Alhaji Oríyọmí Hamzat lórí issue tó ń ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
So lára nǹkan tí fìrìfìrì tí mò ń gbọ́ ó ní wípé ẹ ṣé Àgbàlá Gabriel ò lè value ilé yẹn ní kókó wẹ̀lì Muyideen lọ́wọ́. Nǹkan tí àwọn mùsùlùmí yẹn ń wá nìyẹn. Nǹkan tí wọ́n mọ́mí Bukola Ògúndáre iṣẹ́ wa mà ọmọ náà, Rosemary, my beautiful friend, nǹkan tí wọ́n wá nìyẹn. Wọ́n ní pé kí á value ilé yẹn, ká kó owó, kí wọ́n kó owó yẹn fún Muyideen. Owó náà fẹ́ gbà, wọ́n ní kẹ́ value ilé, ilé tí public rà fún, ilé tí Pastor Gabriel kọ́ fún. Ó wá fẹ́ torí ẹ̀, wọ́n wá fẹ́ bà ti ọ̀tá ẹ̀ jẹ́ lójú ara wọn pé ìwọ ló fọ́ ilé tó kọ́ yẹn ní ìsìn báyìí, a máa bẹ́ẹ̀ fà á, wàá kó wá bó ṣe máa ta lé yẹn, kó kówó yẹn wá, kó kówó yẹn lérí Muyideen lọ́wọ́. Ní tí wọ́n fẹ́ nìyẹn. Ẹ má dàgbà nínú petition tí wọ́n kọ, yàtọ̀ sọ́rọ̀ ilé yẹn, tìyàwó náà kó ń bá pé Àgbàlá Gabriel ń bá ìyàwó sùn, ó wà ń bẹ̀. Ó yẹ ká tiẹ̀ látọjọ́ yẹ ká ti get in touch pẹ̀lú ìyàwó. Ẹ jẹ́ kí n mọ̀ bí a mo ní nọ́mbà ẹ̀ bí. Ẹ jẹ́ kí n try nọ́mbà tó bá wà available. Ẹ jẹ́ ká tiẹ̀ fọ̀rọ̀ wá lẹ́nu wò, ká mọ, ká béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ fi lè pè torí kò yẹ ò sí ní
speaker.
Kò sí ní Bluetooth. So a máa pè é, ká wá béèrè lọ́wọ́ ẹ̀, kó tiẹ̀ sọ fún wa kí ló bá pa wọ́n pọ̀, bóyá wọ́n ṣẹ́jú sí i rí, ṣe mọ̀ bóyá Pastor Gabriel ti ṣẹ́jú sí i rí, bóyá nǹkan kan pa wọ́n pọ̀. Ẹ jẹ́ ká bá ìyàwó Muyideen tó rà àbáyàwó Muyideen kan sọ̀rọ̀ rí. Ó ti ring. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká wọ̀ ọ́ tó bá gbé e.
Grandma.
Hello, Ìbùkún.
Ẹ káàsán mà.
Ìyálájẹ́ ló ń sọ̀rọ̀, Ìyálájẹ́ courtroom, ṣó wà?
Mo wà mà.
Ok. báwo?
Ẹ̀yin náà kọ́ máa ṣe wá òkè.
Àlàáfíà, mo wà. Mo wà lórí show, orí show ni mo wà o.
All right ma.
Má bínú pé mo pè é sórí show. Ah, mo fẹ́ béèrè yà kọ́kọ́ introduce ara ẹ̀, dárúkọ ara ẹ̀ fáwọn èèyàn wa nílé comment tó ń sọ̀rọ̀.
Ìbùkún Olúwa lórúkọ mi o. Ẹ káàsán máa ò nílé lóko lẹ́yìn odi. Ìbùkún Olúwa lórúkọ mi.
You are welcome. Ìbùkún, mo wá fẹ́ béèrè, wọ́n fi lára petition tí àwọn àáfàá tí wọ́n bá Muyideen kọ, ṣó o gbọ́ sí wípé petition wà nílẹ̀ ságbàlá Gabriel?
Yes ma.
Mélòó ni petition tó mọ̀ pé wọ́n kọ?
Abẹ́mi ṣe rí, ó dàbí mẹ́rin.
Mẹ́rin.
Four good petitions.
Four good petitions, good. Then mo wá fẹ́ béèrè wípé ní má parọ́ fún wa o, ṣé nǹkan wà láàárín ìwà àti Àgbàlá Gabriel yẹn, Pastor Demola Amusan rí?
Before God and man.
Àbí ní ìsìn àbóṣẹlẹ̀ rí?
At all. Anytime, kò sí anything.
Before God and man, níwájú Ọlọ́run àti èèyàn, ọba téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, tó jẹ́ pé Ọlọ́run ni èmi ò jíyìn fún láyé ní ọ̀run tá a bá kú. Kò sí nǹkan láàrin wa o. Ẹ́ Ọlọ́run má jẹ́, kò sí anything like that.
Wọn kò Démọ́lá ò dẹ̀ ṣẹ́jú sí ẹ rí, kó kàn ṣẹ́jú sí ẹ rí?
Ẹ́ kò tiẹ̀ sí nǹkan tó jọba yẹn at all.
Bóyá kó tó meet Muyideen rí, kó tó meet Muyideen.
Kí n tó meet ẹ̀ gan, èmi gan, I don't talk to people. I always go on my own. Mi ò kì í interact pẹ̀lú yàn. Mo máa ń lọ ń lọ mi ni. Nǹkan tí mo bá wá ni mo face. The prayer that I came for, òun ni mo face. I don't even have time for anybody. Talk less of pé èèyàn lọ ń báyàn lọ ń báyàn at all. Òun gan-an tá a jọ pàdé gan-an, ká sọ pé bóyá Ọlọ́run ló kọ wá ni.
Báwo lẹ ṣe pàdé?
Tí bá ṣe
Ṣé Pásítọ̀ Gabriel ló match yín pọ̀? Ta ló match yín pọ̀?
Kò sí anybody. Èmi tẹ́mi bá ti lọ fún prayer, tí bá ti kọjá lọ ibi tó ti máa ń charge phone, bóyá sometimes power bank mi lè kù, mo lè fẹ́ charge ẹ̀ or kí n fẹ́ charge phone mi, ó dẹ̀ máa máa kanra ní, a máa ṣe all sort of things. Anybody bá máa báyàn jà, a máa ní alàgbà ìṣẹ́ bẹ́ẹ̀ náà ń pè Mr. Muideen, ẹ ní sùúrù, gbogbo èèyàn kọ́ lẹ́ máa bá jà báyẹn. They are your customers, try láti máa manage wọn. Á ní kí n má bá wọn sọ̀rọ̀, wọn ò gbà báyẹn. Èmi á dẹ̀ plug, ó ti bẹ́ẹ̀ mi jà gan how many times ó ti bá mi jà tẹ́ pé á gbé ayọ̀ fóònù mi, á ní ẹ tẹ́mi ò bá lè gbà báyẹn, kí n filẹ̀, kí n máa mú lọ, màá dẹ̀ máa lọ. So bó ṣe dìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ọjọ́ kan, èmi kọ̀ kọjá bí wọ́n fẹ́ wá ra nǹkan ní àwọn ṣọ́ọ̀ṣì tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo ṣáà rí tó sáré wá tẹ̀lé mi látẹ̀yìn. Mo ní, "Kí ló dé, kí ló dé?" Ah, bọ̀dá yìí tó máa ń kanra mọ́yàn ṣẹ́fíìsì, ṣé kò sí o? Ah, òjò máa ti ẹ̀rọ lénìí o. Lèmi ṣàfiwọ́nú church lọ. Ibẹ̀ dẹ̀ ni mo ti rí tó máa wá nu church láṣà wa máa bá mi sọ̀rọ̀, ń like yín o, òun dẹ̀ fẹ́ fẹ́ yín, òun dẹ̀ wà kájọ máa bára wa sọ̀rọ̀. Mo lẹ́yìn iṣẹ́ yìí tẹ́ máa ń kanra pé màá máa ronú sí i. Tó bá ṣàṣe di gbogbo gbàgbàgbà mi, á gbómi wá, ó lè gbómi wá pé ẹ omi tí màá fi wẹ̀ lélẹ̀, gbogbo àwọn kan oríṣiríṣi. So aṣáájọ máa máa sọ̀rọ̀ báyẹn, màá máa wò pé ah, àbí ẹni tá à ń sọ bó ṣe ń hùwà kọ́ lélẹ̀. Mi ì sọ anything. Á ti sáré lọ bá dádì àgbàlá, á sọ fún wọn pé òun ti rẹ́ni tóun fẹ́ fẹ́ o, pé kíní kan nìkan. Àwọn àṣà máa wọ́n dà pé tálẹ́ nìyẹn, pé ó ṣàṣe ìjọ kan ní kó lọ mú mi wá nì. Bí mo ṣàṣe ṣe débẹ̀ tó introduce mi sí wọn, tó sọ ẹ̀ wọ́n lọ sọ pé ẹni ló fẹ́ tó nìyẹn. Even tí dádì fi travel lọ UK tó fi padà dé, wọ́n sì ń béè lọ́wọ́ ẹ̀ pé o sure pé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn, pé because báwọn gan ṣe wà ìgbà àwọn ò fẹ́ kó fẹ́yàn Nàìjíríà tọ́, báwọn fẹ́ kó fẹ́yàn ní outside the country ni, pé ṣùgbọ́n all the best, pé ìwọ ló sọ pé ẹni tó fẹ́ fẹ́ lélẹ̀. Láti ìgbà yẹn, ó dẹ̀ máa ń ṣe dáadáa. Kò ń ṣe pé bàbá mi á gbé wa ẹ̀ náà dé o bọ̀ ṣẹ́ mọ obìnrin, èèyàn náà ní sùúrù fún ọkùnrin náà ni pé tó bá dé, tó bá yá, ó máa calm.
So bí ẹ ṣe wá di wípé ẹ ṣe wá ọ̀rọ̀ ṣe wá wọwọ́ ẹsẹ̀ wẹsẹ̀ nìyẹn.
Yes, bẹ́ẹ̀.
Then, mi ò fẹ́ máa bẹ̀rẹ̀ personal question tó lè máa wáyé láàrin àtọ láàrin ẹ̀ pé ṣó ń pè ẹ́, ṣe ẹ̀ ríra, ìyẹn wà láàrin ọkọ àti ìyàwó, ìyẹn ò kàn wá. Then nínú gbogbo ẹ̀sùn tí wọ́n wá fi kàn sí, o ti ṣàlàyé. Ṣé látìgbà tọ́rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀, ǹjẹ́ o ti lọ sí bóyá police station, wọ́n ti invite ẹ, tó o ti kọ statement pé nǹkan kò dà yín pọ̀, tó o ti láti clear point yẹn, ṣé o ti lọ àti pé ibo ló lọ?
Bẹ́ẹ̀ ni màá wọ́n ti invite mi ní Ẹlẹ́ẹ̀lẹ́ headquarter. Wọ́n ti invite mi síbẹ̀. So ìgbà tí mo dẹ̀ débẹ̀ tí mo introduce ara mi, even gan mo ṣe ti fẹ́ wọlé ni most of them wọ́n ti ń sọ pé ìyàwó Muyideen, ìyàwó Muyideen, pé gbogbo wọn ṣáà ń sọ̀rọ̀. So mo ṣáà ṣe débẹ̀, mo bá àwọn ọ̀gá yẹn sọ̀rọ̀, àwọn ọ̀gá yẹn ṣáà ní kí n kọ wípé màá ní láti kọ statement. So mo ní mo ti gbọ́. Wọ́n wá bá ṣe wá ń kọ statement, wọ́n wá ní Muyideen nǹkan kọ́kọ́ mi ń kọ́ pé ṣé mo lè pè lórí fóònù mi. Ah, mo wá ní pé ẹ jẹ́ kí n try number bóyá ó máa ring. So bó ṣe ring, bó ṣe wá gbé, máa yẹn wá bá sọ̀rọ̀ pé alàgbà Muyideen, pé ẹ jọ̀ọ́, a fẹ́ rí ní Ẹlẹ́ẹ̀lẹ́ police station lọ headquarter, pé báyìí báyìí báyìí, báwo lẹ máa wá? Ah, ó lọ́nà ń ti jìn o, Òun sì tó sí rárá rárá, bọ́nà oúnjẹ ọ̀nà oúnjẹ. Wọ́n láwọn fẹ́ rí yín, pọ́lọ́pàá ló ń bá yín sọ̀rọ̀. Ah, the next thing tó dẹ̀ máa sọ fún wa ni pé wọ́n pe Alhaji Oríyọmí Hamzat. So I was surprised pé ah ah, báwo ni wọ́n ṣe máa ní kéèyàn pé Alhaji Oríyọmí Hamzat lórí issue tó ń ṣẹlẹ̀? Kí ni ìtumọ̀ yẹn?
Ní sùúrù.
So along the line.
Ìbùkún, ní sùúrù náà. Àwọn ọlọ́pàá wọ́n ní pé kó fi fóònù ẹ kó fi pe Muyideen.
Wọ́n ní kí Muyideen.
So Muyideen gbé, ó wá gbé fóònù yẹn.
Fóònù mi ó bẹ́ẹ̀ ni, mo wá gbé fóònù yẹn fún ọlọ́pàá yẹn.
Ok, so wọ́n wá, òun àtọlọ́pàá wá jọ ń sọ̀rọ̀.
Conversation wọn, wọ́n wá jọ ń sọ̀rọ̀. Wọ́n á gbọ́ conversation wọn tó ń sọ pé ọ̀nà òun ti jìn báyìí, pé òun ò sí nítòsí, pọ́nà òun jìn. So ó kọ̀ tiẹ̀ bàtà ó tún wá rí ìdá ilẹ̀ padà. Ìgbà yẹn ló wá ń sọ fún ọlọ́pàá yẹn pé kán pe Alhaji Oríyọmí Hamzat.
So ok, ẹ já fìyẹn sílẹ̀. So lẹ́yìn tẹ́ kúrò ní ẹlẹ́ẹ̀lẹ́ yẹn, ṣé ó ti tún ní wọ́n lọ sí Ọ̀ṣun State? Ṣé ìwọ lọ?
Wọ́n lànà ìjọ, was it Monday or Tuesday?
Ìyẹn ìjẹta. lọ́kọ̀ lọ.
Dáàbì Ìkọjá wọn tẹ̀ ń patrol pẹ̀lú àwọn protocols wọn. Wọ́n fi wá ní kí èèyàn kan wá pè mí nínú, wọ́n fi wá sọ pé wọ́n máa invite àwọn ní Òṣogbo látànà, bóyá Monday àbí Tuesday, to the extent pé wọ́n ní bẹ́ẹ̀ gan làwọn àpáwọn láti lọ lodge hotel. Àwọn ṣẹ̀ṣẹ̀ wá padà wá ní the following day, pé ṣé mi ò gbọ́ anything? Mo ní mi gbọ́ àwọn kan sá. Bó dẹ̀ ṣe di wọ́n ní a máa lọ ní weekend yìí o. Èmi tẹ̀ ṣe wà scared pé kí ló tún ń ṣẹlẹ̀ báyìí, pé báyìí. Later bọ́n ṣe ní wọ́n pe àwọn láàárọ̀ àná ní ẹ pé láti zone 11 ní Òṣogbo, wípé ká report síbẹ̀. So bàjẹ́ ṣe lọ lánàá ni.
Ok, ó lọ lánàá, ó dà, kò sí wàhálà. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mú mi. Ìbùkún, it is well. Ibo ló ṣì wá? Ṣé òṣì wá nulẹ̀?
Mo wà ń bẹ̀ mà.
Ok, ṣé òṣì ń lọ sí shop?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ṣé kò sí anybody tó ń disturb ẹ?
Rárá máa tọ́.
Ó dà, mi ì tí mọ̀ because I don't understand. Àwọn èèyàn wá, mi ì mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ at the end of the day, but I know you are legally married to Muyideen. Gbogbo nǹkan tí àwọn people yẹn ń plan báyìí, àmọ́ but èmi mọ̀ yìí pé whatever ìgbésẹ̀ tí wọ́n bá tiẹ̀ máa gbé, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó bá òfin mu. Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, o lẹ́tọ̀ọ́ láti wà nílé yẹn. So mi ìdẹ̀mú plans tó ń gbé, bóyá wọ́n fẹ́ ta lé yẹn o. Mo ṣáà pé wọ́n ṣáà lè ta lé wọn lè ta ẹ mọ́lé, wọ́n ti lè, àbí wọ́n lè ta ìyàwó mọ́lé, wọ́n sì lè ta ìyàwó tilétilé.
Ṣé ẹ mọ̀ pé
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ìbùkún, jẹ́ kí n fi ẹ́ sílẹ̀ kó máa lọ. God bless you. Ó ṣé gan, thank you so much. Kó o ní nice day.
Ó gbẹnu kẹ.
Ó ga ọ. Èyí, I don't even know. Mi tí ẹ mọ̀ ìmọ̀ kan tí màá sọ mú ìmọ̀ kan tí ṣé mo pé à ń sọ ẹnìkan ṣẹ̀ṣẹ̀ fún ẹnìkan ṣẹ̀ṣẹ̀ comment bẹ́ẹ̀ yẹn ni.
Mo sọ lánàá.
Fúnmilọ́lá Tóyìn Kókà, ẹnìkan ṣẹ̀ṣẹ̀ comment síbẹ̀ yẹn ni wípé ìyálájé ẹ̀ ṣe jẹ́ ká pé Alhaji Oríyọmí Hamzat. Kí ni mo sọ? Mo ní kò sí wàhálà, mo ní I will get in touch with him, pé màá pe Alhaji Oríyọmí Hamzat. Àwọn tó ń sọ̀rọ̀ wípé Alhaji Oríyọmí Hamzat kó mọ̀ nípa ẹ̀, àbí kí ni wípé ọlọ́pàá pe Muyideen, ọlọ́pàá sọ fún Muyideen wípé kó pe Oríyọmí Hamzat kóun tó mọ̀ bóyá òun máa wá àbọ̀ wọn ni wá.
It is well. Mi ì mọ nǹkan mi ò má bínú o, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ o. Ọ̀rọ̀ yìí ti gbẹnu tán o. Lọ́jọ́ kìíní àná, kò sí mo sọ fún yín, mo sọ̀rọ̀ kan lánàá, mo ní kò sí bá ṣe máa porí ajá tí wọn ò ní pe orí ìkòkò tí wọ́n fi sè é. Mo ní ìgbésẹ̀ tí Oríyọmí Hamzat gbé lọ́jọ́ yẹn sẹ́ẹ̀ níṣó ń bẹ́ẹ̀, mo ní wọn ò kí ń gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tó yá ló jáde síta, ló ń sunkún, ló ń ṣe gbogbo ẹ̀wọ̀n ìyè Muyideen àti ìyẹ́ ẹ̀ wá, wọn lé wọn dànù. And after that ni wọ́n ṣe ń sọ pé kó tó gbé ìgbésẹ̀ kankan, kó tó ṣe anything, kó tó jáde, kó tó ṣe, kó tó bọ́lọ́pàá sọ̀rọ̀, kó tó ṣe anything, kó tó wá, kó Oríyọmí Hamzat kó gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Mi ò mọ̀ túmọ̀ ẹ o.
Lóun mọ̀ kankan ń pa ẹ̀.
Ẹ́.
Olóde ń sọ pé
Ó dẹ̀ lóun ò mọ̀ kankan pẹ̀. Eléyìí ní gò wá mọ̀ kankan pẹ̀. Mi ì mọ̀ nǹkan tí ẹ jọ ẹni wá fẹ́ pè wọlé, kó pè wọlé. The number to call, the studio line number is 317-429-7082. Tẹ́ bá wà ní outside America bí, ẹ bá mi fi +1 sí, +1 317 429 7082. Ó yá o. Ìyẹn náà ló ń dùn Mr. Tuyos wàláì. Àwọn mastermind of ó ti yé mi of the action nìyẹn, Mọ́mí Comfort yàrá YouTube. Ẹ̀yin tẹ́ ẹ wò ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́.
Mo rò pé ọmọ ara ṣe ṣóò kan ní àná yẹn.
Ẹ jẹ́ tó wá ní nọ́mbà mi kó pin ẹ̀ síbẹ̀ yẹn, màá lè pin náà kó tó tàpẹ̀, màá pin nọ́mbà yẹn, 317-429-7082. Ìpè tí ń wọlé. Ẹ ló kọlà.
Hello, Yálájé.
Má.
Ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ṣé ẹ rí nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ yẹn? Number one, lórí ìyàwó Muyideen. Wọ́n kàn ń da ọmọ yẹn láàmú ni. Àwọn àfáà wa sì ló ń dà láàmú.
Èèyàn Ọlọ́run.
Wọ́n sì fẹ́ báyé Muyideen jẹ́ pátápátá. Kí ni ìtumọ̀ pé kán lọ máa lọ sí police station, máa lọ sí kóòtù? Kí ló dé? Èyí tó máa lọ ní pé ilé yẹn, number one, wọn lè rí ilé yẹn ta o. Ilé yẹn ò wà fún ẹnikẹ́ni tó bá ra ilé yẹn kó mú tiẹ̀ jẹ́rìí. Ta ló máa sọ pé òun fẹ́ torí ìbọn tó máa ra lé ilé gbogbo ayé? Ẹni bá ra ilé yẹn, ó sanwó sígbó ni. Ṣé ń gbọ́ mi? Ẹni tó bá ra ilé yẹn, ẹni tó bá tẹ́rí sí, tó bá lóun fẹ́ ra ilé yẹn, ó da owó sígbó ni. Kò rí ilé ra, owó pọ̀ lọ́wọ́, ó da mi sókun, ó da owó sókun ni. Tó kò sẹ́ni tó máa tẹ́rí sí i. Tẹ́rí ti ẹni tí wọ́n sọ ti Alhaji Oríyọmí yẹn, ẹ jẹ́ ká máa wo ibi tọ́rọ̀ ń lọ. Ńgbà tó bá yá, gbogbo àṣírí ọ̀rọ̀ á tú síta, because bí wọ́n ṣe sọ̀rọ̀ wípé kóun tó gbégbèsè kan, kán lọ bá ẹnìkan, ó mì pé ẹni yẹn ló tì í, ló wà nídìí ọ̀rọ̀ ní tó mì nìyẹn.
Ṣé túmọ̀
Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Ṣé túmọ̀ ẹ̀ nìyẹn? Ṣé túmọ̀ ẹ̀ nìyẹn màá ní?
Bó ṣe rí nìyẹn. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló kún láti máa sọ pé ẹ lọ rí Oríyọmí kẹ kóun tó wá yọjú sí yín? Tó bá ní kóun wá, ó mì pé òun ló ti débẹ̀ bọ́yọ̀ náà ní kó lọ report. Ẹ jẹ́ ká máa wo bí tọ́rọ̀ ń lọ. Gbogbo ẹ̀ náà ló máa yé gbọ̀ wá nígbà tó bá yá. Àwọn ibi sólóore.
Ẹnu ẹ̀ náà ló máa fi sọ síta tó bá yá.
Ẹ wò ó, ẹ kú.
Ẹ ṣé mà. Hey, God. Ah, ó ga o. Àti ẹ wò, mo máa ẹ jẹ́ pin nọ́mbà o, account number tá a máa fi raise owó. Hello.
Hello.
Hello ma, ìyá wa. Hey, Jésù. Mọ́mì, mò ń gbọ́ yín mà. Ẹ ti wọlé, mò ń gbọ́ yín. Ọ̀rọ̀ tó wà lẹ̀ ló ń mí wa là ń mí kàn lé lórí. Àgbàlá Gabriel ò ní ṣubú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ jẹ́ kí n fún ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà, ẹ jẹ́ n fún yín nọ́mbà. +1. Hello mà, ẹ ti wọlé o. 317 429. Hello, ẹ ti wọlé mà. Ẹ ti wọlé, ẹ ti wọlé, ẹ máa bá wa sọ̀rọ̀, ẹ ti wọlé.
Ṣe wà òkè? Ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ káàsán ma, God bless you ma.
Ẹ mú ń gbọ́.
Ẹ máa bá wa sọ àwọn rẹ̀ pé kí network yìí ni.
Yeah, mo ẹ má worry, èmi náà ń gbọ́. Ṣe rí eléyìí tó yà mí lẹ́nu jù ó ní ti sáà Oríyọmí yẹn. Ṣe rí máa nǹkan máa yẹn àjọ ń ṣiṣẹ́ ńgbà tí mo wà ní Ondo State ni. Máa yẹn ọ̀gá mi ni wọ́n gbà tá a wà ní local government. Wọ́n sọ̀rọ̀ yẹn immediately tí kinní yẹn ṣẹlẹ̀ ni wọ́n ti sọ. Wọ́n ní Oríyọmí wípé ó ṣàbòsí lórí ọ̀rọ̀ yẹn. And téèyàn bá wá wò ó pẹ̀lú nǹkan tí Bùkún sọ yẹn, èèyàn á rí wípé ọwọ́ Oríyọmí wà ń bẹ̀. This is Oríyọmí tí àwọn èèyàn máa lọ sí ọ̀dọ̀ ẹ̀. Àwọn èèyàn máa ń lo a week kó tó di pé wọ́n máa rí sójú. Immediately tán lọ mú Muyideen ní Bódìjà, wọ́n ó lè rí Oríyọmí straight. Ẹ mọ̀ yìí pé ó ti ní ọwọ́ kan àbòsí. Ṣé rí Oríyọmí ti ní màá yìí sínú, ó ti ní Àgbàlá Gabriel sínú tipẹ́tipẹ́, ó ti ní sínú. And ṣé rí alábòsí ò alábòsí kò sí, alábòsí ò lè kò lè lẹ́ni ire, alábòsí ò lè lẹ́ni ire. Ká máa ṣojú ayé, Ọlọ́run máa gbé Àgbàlá Gabriel, ó máa gbé lékè lágbára Ọlọ́run. Àtìlẹ́yìn Ọlọ́run, àtìlẹ́yìn àwa èèyàn, ó máa borí lágbára Ọlọ́run. Ẹ kú ètò.
Àmín ma, God bless you ma. Hello. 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 Kò connect o.
Hello.
Hello ma.
Ẹ káàsán, Ìyálájé.
Ẹ káàsán ma.
Ẹ ra mà, ṣàlàáfíà lẹ wà?
A dúpẹ́, ìyá mi.
Ẹ kú ètò.
Yes ma, ètò ní o.
Ṣe ti rí ọ̀rọ̀ Muyideen? Ṣe ti rí the reason ló pé kán pé Oríyọmí Hamzat? Tẹ bá wo ìjọ yẹn tí ó sign document yẹn, ó ní pé kí Oríyọmí pé kó keep document yẹn. So kò gba document yẹn wọ́n lọ́wọ́ Oríyọmí. Then àwọn àáfàá yẹn mọ̀ wípé document yẹn wà lọ́wọ́ Oríyọmí. Ṣó ti yé yín? Orí sọ pé kí wọ́n pe ọlọ́pàá, kí ọlọ́pàá pe Oríyọmí tó kò tó Oríyọmí bá sọ.
Sọ̀rọ̀ kídà, sọ̀rọ̀ document náà sọ àbí ta ló ṣé ọ̀rọ̀ tá à ń sọ ìṣó wá papọ̀ mọ́ tẹ́yìn ṣàlàyé?
Wọ́n ṣàlàyé wọn.
No.
Reason, excuse me. Tẹ bá mi ń ṣe sí àti ẹ̀yin àti Muyideen.
Ẹ ní sùúrù. Point orí ọ̀rọ̀ ìwé ilé kọ́lẹ̀ ló bá dé police station. Ọ̀rọ̀ pé wọ́n bá pásọ̀sù tí wọ́n fi ní kó wá kọ comment tiẹ̀ sọ comment, wọ́n fi pè pé lágbájá pé kó wá. Ẹ̀ ń sọ̀rọ̀ ìwé ilẹ̀ pé ó wà lọ́wọ́ Oríyọmí pé torí ẹ̀.
Gbogbo ṣe sí gbogbo nǹkan, gbogbo kìíní yẹn, tẹ bá wò mà, tẹ bá fojú inú wò ó, papọ̀ mọ́ra wọn.
So torí ok, nítorí ìwé ilẹ̀ tó wà ní ọwọ́ Oríyọmí ni ọlọ́pàá ṣe ní pé kí ní Muyideen sọ pé kó pè é.
Pé kán Oríyọmí.
Ṣé wàá police station ni?
Ebi tí police station Amẹ́ríkà, Amẹ́ríkà lè ní wà.
Wọ́n sọ fún yín pé
Ẹ̀mí nọ́mbà tó fi pè ní Amẹ́ríkà lè ní wà, ní òsì ní Nàìjíríà.
Làwọn
But the little time follow tó ti yé yín, òun ni. Oríyọmí is not behind ọ̀rọ̀ Muyideen, but Muyideen tí a mọ̀ sí Muyideen, ó fẹ́ máa fi àtàmọ́ kó fi mọ́tàmọ́, ó fẹ́ máa fi ọ̀rọ̀ yìí kó fi àwọn èèyàn lára. Ẹgbẹ́ gbà kan náà, ọ̀rọ̀ máa tó ra màálù fún kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣá, ẹni pé ó bring it in wípé òun kọ́ lòun sọ̀rọ̀ fún wọn.
Madam, madam, àwọn náà rèé, wọ́n wà níbí. Ṣé ẹni tẹ́ ẹ̀ sọ wà níbí tó ra màálù wà níbí? Madam, ṣé rí ohun tí ó mú kí Muyideen, ẹ máa gbọ́ o, ohun tó mú kí Muyideen rojọ́ fún Oríyọmí Hamzat, toríyọmí Hamzat dẹ̀ believe ọ̀rọ̀ Muyideen tó bọ́ sórí social media tó ń sọ̀rọ̀. So nǹkan tí Muyideen sọ yẹn, àwa náà believe ẹ̀. Ohun tí Muyideen bá sọ, àwọn náà máa ń tó mú ká ẹ má sneak fún náà. Ẹ̀dẹ̀ ẹ wá sọ pé torí ọ̀wọ̀ ẹ wà bẹ́ẹ̀ pẹ́ wà police station pé torí ọ̀rọ̀ ìwé ilẹ̀ ṣé wàá jọra wọn ni. Ẹ ló, ẹ ti wọlé o. Hello, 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 hello ti pọ̀ jù, gbogbo ẹ̀ ń wọnú ara wọn ni. Hello sá, ẹ ra sà. Ẹ ti wọlé sà, daddy wa, ẹ ti wọlé sà. Network. Sá, ẹ ti wọlé sà. Yes sà.
Hello.
Hello, ẹ ṣé ẹ gbóhùn ohun tèmi ní kẹ́ ẹ máa gbọ́, ẹ má lè sí sí rédíò.
Ẹ kú ètò, à ń gbọ́ yín.
Ẹ ra sà.
Ẹ kú ètò, ẹ káàárọ̀, ẹ kú ètò. Ṣé ti rí ọ̀rọ̀ yẹn? Ẹ má jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ máa mú òkú lọ lé olóró báwọn Yorùbá ṣe máa ń pòwe. Kò sí ohun tá a fẹ́ ká ó gẹ́gẹ́ bí nǹkan tí ìyàwó Muyideen sọ́nsìn, Oríyọmí ó mọ̀ nípa ẹ̀. Foundation gbogbo problem rẹ̀ òun ni. Ẹ wo ọjọ́ tó wá lọ́jọ́ yẹn, ó yẹ kó wá fún settlement. In fact, ẹ kọ́rọ̀ yẹn gbọ́dọ̀ dé afẹ́fẹ́ tó fi máa yanjú ẹ̀. The next thing, ìwé ilẹ̀ ló wá béèrè. Tẹ̀gẹ́ kò believe pé Àgbàlá Gabriel ló máa rí ìwé yẹn múlẹ̀ lọ́jọ́ yẹn. Ọlọ́run disappoint yẹn máa yẹn gan, Ọlọ́run tó wà lẹ́yìn ẹ̀, torí bóyá tó ń ṣe òótọ́ pẹ̀lú nǹkan tó ń ṣe, ó jẹ́ kó rí ìwé yẹn gan mú jáde. So lẹ́yìn, kò sẹ́ni tó mọ ọtọ́ lọ plan, gbogbo plan wọn lẹ́yìn òun ló dòṣogbo tí gbogbo ayé ń fojú rí yẹn. Pọ̀ ju gbogbo ẹ lọ, ọ̀tálé o, wọn ọ̀tálé o, àwọn àfọ àtọ́lá fẹ́ gbalé, èmi ní 100,000 nínú owó ilé yẹn tí mo dá o, mo dẹ̀ ní receipt ẹ̀ lọ́wọ́, tap tap ni mo fi send ẹ̀. So èmi á gbowó tèmi, táwọn àfọ àbá gbalé tó bá náà fẹ́ talé nínú owó tèmi, mo contribute sórí ilé yẹn. So that's my own o.
Ìyàwó Muyideen òkú tiẹ̀ mọ́ àwọn kan tiẹ̀ nígbà tí èsì lórí social media, òun kàn ṣáà ń ṣàlàyé ni wípé àwọn lọ police station, táwọn bá bọ̀ ló ń sọ, òun ò tiẹ̀ mọ̀ pé. Hello, àti ẹ̀mọ́ kọ̀ tá máa gbé in fact, mọ́mí Bukola Ògúndáre, ọ̀rọ̀ ẹ̀ ti domi tútù sí mi lọ́kàn.
Hello.
Hello ma.
Hello ma. Ẹ kú ètò.
Yes ma. Yes ma.
Ẹ jọ ní bó ṣe yé mi sí, ṣe rí, èmi ò kọ́ láì bí wọ́n ṣe fẹ́ máa drag ìyàwó mú mi fẹ́ pé ìyàwó Muyideen, Ìbùkún. Ọmọdé yìí kò mọ nǹkan kan. Èmi ò bá ní pé kí wọ́n máa help ọmọ yìí, ọmọdé kan help ẹ̀, kó máa bá láìbọ̀ ẹ̀ lọ, kó fi Muyideen àtọ́lọ́hún sílẹ̀. Because wọ́n ní ká máa nǹkan tí Muyideen ṣe tó wáyé pé lóòótọ́ lóòótọ́ ó tọ́nà ike gbogbo nǹkan tó wà bẹ̀ ojú Ọlọ́run tó. But Oríyọmí Hamzat, èmi ti mọ̀ from the beginning kò ní òun ni ó ṣe gbogbo problem, all because he heard that bóyá ó ń bá Àgbàlá báyàwó òun sùn ló fi máa nìṣó síbẹ̀, gbogbo ẹ̀ lọ́mọ adábá ṣe lẹ́yìn kìnnìkan kìnnìkan, ó support ẹ̀ fully. He's an evil man. The countenance, the behaviour, the words that was coming out from his mouth shows that he's an evil. Òun ló support bọ̀bọ̀ ìpẹ̀lú àwọn Muslim ẹgbẹ́ tó kù. Èmi ò bá kọ̀ ní pé ká kí everybody ká dà sí wọn lára it should help Ìbùkún kó lọ divorce bọ̀bọ̀ ẹ̀, kó gẹ́ra, kó mú pẹ̀, kó mú bọ̀ pẹ̀lú láìpẹ́ ẹ̀, kó má máa drag ẹ̀, because ẹ̀mí ó máa lọ sí Ẹlẹ́yẹlé.
I'm telling you, ó ní ṣe lọ sẹ́lẹ̀ ilé, ló ń lọ ṣọ́ọ̀ṣì, ó ń lọ ṣòṣogbo.
Torí kíni? Torí bá gbọ́ ọkọ náà, kí ló dé? Kò tí ì bímọ kùnà, kí wọ́n ní wàhálà bẹ̀? Marriage tó ti pè 3 years, tó ti pè 4 years, ó ṣòro ilé 10 million yìí lọ ni. Nǹkan tó máa ṣe fún lọ́jọ́ iwájú ó ju 10 million lọ. Nǹkan tó máa ṣe fún ju 10 million lọ, ó ní kóun gbà tó lóbi ojú Muyideen ni kóun sọ̀dọ̀ bàbá ọlọ́mọ láyé. Ó dẹ̀ náà wọn ò gbà kó lọ́mọ kó máa bá láìpẹ́ ẹ̀ lọ. Kó lọ fẹ́yàwó mi, kó lọ bẹ̀rẹ̀ fọkọ mi. Ó ṣe 5 million, mo ní 10 million ni wọ́n lè raise fún. Wọ́n lè raise ẹ̀ fún, kó máa bá láìpẹ́ lọ, kó lọ bá láìpẹ́ ṣe kó tó bá wù pẹ̀lú láìpẹ́. Kó fi ilé àti gbogbo ẹ̀, kó fi ilẹ̀ fún. Àwọn náà la dá owó ilé náà. Àwọn yìí náà la dá owó ilé náà. Wọ́n tó yẹ kó ṣe fẹ́ nìyẹn. Tó yẹ kó fẹ́ ta ilé yẹn fún ni. Tó yẹ pé ó gbọ̀nà òtítọ́ láti ta ilé yẹn lóòótọ́. Owó yẹn á mọ lọ́wọ́ bọ̀ tó bá ti gbọ̀nà tó ti ta ilé yẹn lóòótọ́, á fi ṣe rádaràdà dànù ni. Wọ́n fi wàhálà sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ, kó má jáde ọmọ lọ́mọ. Ó ní kó máa bá láìpẹ́ lọ. Kí ni gbogbo rádaràda? A lọ Òṣogbo lẹ́yìn àgbẹ̀ pé èèyàn kan bá yàwó ẹ̀sùn náà ní ìpè. Mọ àmọ́ bàbá kò bá yàwó ẹ̀sùn wọn fúnra rẹ̀ sọ pé ẹ torí pé tó bá ti fẹjọ́ sùn fẹ́ràn fẹ́ràn fẹ́ ọmọ fẹjọ́ sùn Àgbàlá Gabriel, á máa torí ẹ̀ máa na òun. Ẹjọ́ tẹ̀ nìkan ló gbọ́ nǹkan tó fi rò fún báyàwó ẹ̀sùn nìyẹn. Wọ́n fúnra rẹ̀ ọ̀kọ́ bóyá fún báyàwó ẹ̀sùn náà. O ò ní kó báyàwó ẹ̀sùn, o ò anything like that. Orojọ́ mọ lẹ́sẹ̀ ní tó wá ní wọn lẹ́sẹ̀ máa bẹ̀ lọ́wọ́ lọ́mọ torí wàhálà.
Ẹ ṣe gan ma, yẹ ká tún bẹ lómi láyè.
Kó yẹ kó divorce ẹ̀, kó tó get out jàre, kó máa kó ní burúkú lọ.
Hello.
Hello.
Hello ma, God bless you ma.
Yes ma, a ní ká dá sétò yìí.
Ẹ bá wa dá sí ma.
So, ẹ jọ̀ọ́ mà,
Ṣé ẹ rí ọ̀rọ̀ Muyideen yìí? Ó dàbí pé spiritual attack ló fẹ́ jẹ́. Honestly, spiritual attack ló fẹ́ jẹ́. Ṣùgbọ́n nǹkan tèmi kàn tiẹ̀ fẹ́ sọ báyìí ni pé tó bá jẹ́ torí ilé yẹn ni Muyideen gbọ́kànlé, àwa tá a dáwó lérè o. Mo wà lára àwọn tó dáwó fún Àgbàlá nígbà tí wọ́n fẹ́ kọ́lé Muyideen yẹn. Ó dà pé a máa form association, gbogbo àwa tá a dáwó ilé Muyideen, ká jáde síta, kí Àgbàlá Gabriel gbé account síta, kọ́ dáwó olúkálukú padà sí, because this is so it's so annoying.
Very, very annoying. This is, I'm highly disappointed in you.
Kí ni gbogbo ohun kó máa jáde ẹni ẹlẹ́ni ní ó ti ó it's so sad. Kò jẹ́ kó réwùyàn ṣe mọ́ náà.
Ìyàwó gan wà nù wàhálà, ó lọ lẹ́lẹ́ lónìí, lọ Òṣogbo ní kinní kan. Ṣé kò mọ̀ pé nǹkan tó irọ́ tó ń pa yẹn, kò mọ̀ pé òun fi stain, ó bá lọ love ìyàwó ẹ̀, ó ti ó love ẹ̀, ó ti dent image ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, ní tèmi tèmi o, ní tèmi ní tèmi o, mi rò kó yẹ kí woman yẹn kó tiẹ̀ sọ pé bóyá òun lọ́kọ kankan mọ́. Muyideen o, Muyideen ò kì í sọkọ.
Nọ́mbà tó
Let her just go. It's either she go and file a divorce. Kó lọ file a divorce. Because níbi tó dé yìí, kò yẹ kó padà sọ́dọ̀ Muyideen mọ́. For what? Who is even Muyideen to that lady? Ta ni Muyideen to that lady? Tèmi rí. Look at the way she speaks. Look at the way she commands English.
Ah.
Ó wá lọ fẹ́ràn lẹ́ńtìtì kan tó ń pè ní Muyideen. Tí ìyẹn bá jẹ́ àbúrò tèmi o, láyé láyé láyé, kò lè fẹ́ Muyideen wo ẹ sábà kàkàkiri àtìkà. Ẹ jọ̀ọ́ o, ṣé ẹ rí?
Nọ́mbà tó kọ yìí tẹ́ wà lórí YouTube, ẹ bá mi ẹ. Amen. Ẹ ṣé gan ma. God bless you, ma. Mo appreciate you ma.
Bá a ṣe máa gba owó wa padà ní ká máa wá.
Yes ma, ó dáa ma. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, please, mo fẹ́ kẹ́nìkan bá mi type ẹ̀. Fóònù tí mò ń lò yìí, mi ò lo laptop, mi ò get tí mo máa bá yín type nọ́mbà yẹn sí o. Mi ò get, Ọlọ́run, ẹ má bínú. Kẹ́nìkan bá mi type ẹ̀: +1 317 429 7082, +1 317 429 7082. So màá pín ẹ̀. Ẹ ṣé o. Ẹ lọ́wọ́, ẹ ti wọlé o.
Ẹ ló mà.
Yes ma.
Nǹkan táwa gbé dání ó ju nǹkan táwọn Muslim yìí pẹ́ dání. We are Christians. We shouldn't be behaving like them. A lè máa drag issue pẹ̀lú àwọn Muslims, pẹ̀lú àwọn people wọ̀nyí. I understand, because tó bá ṣe lè máa drag ẹ̀ lọ, wọ́n ti máa drag Àgbàlá Gabriel lọ.
Àlẹ́ wọn petition ẹni kí ni wọ́n drag? Ṣé wọ́n drag kan? Ọ̀rọ̀ petition wà ní, wọ́n ti kọ petition already.
Èmi kan sọ̀rọ̀, èmi ọ̀rọ̀ ìbùkún ni mo tẹ̀ sọ.
No, ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé lára àwọn ẹ̀rí táwọn ọlọ́pàá máa lò nìyẹn. Ẹ jẹ́ kí lára ó wà lára petition wípé wọ́n ń bá ìyàwó òun sùn. Ẹni tọ́rọ̀ ọkàn, ẹ jẹ́ kó jáde kó sọ̀rọ̀ kí gbogbo wa gbọ́ sétí. Àbí kílẹ̀ ni mo sọ? Àwọn ọlọ́pàá náà á máa mọ̀ wípé yes, ó ti jáde, ó ti sọ̀rọ̀, ó ti kọ petition lẹ́lẹ́lẹ́, ó ti kọ́ lóṣù, ó ti lọ kọ́ ní Òṣogbo, Ọ̀ṣun State. Ìyẹn náà dá. Ẹ jẹ́ kó tún sọ káwọn èèyàn náà gbọ́.
Àwọn èèyàn gbọ́dọ̀ sọ́dẹ̀ ní
Káàtì ẹ̀ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n tí wọ́n fẹ̀sùn kàn yàn bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Mo rò bí kò tí ì burú jù kó ṣàlàyé pé nǹkan wà láàrin wọn, bóyá tẹ́lẹ̀ rí àbí ní ìsìn àbí ní ayé àtijọ́ àbí láyé àtúwá. Bó dẹ̀ ti jáde, ti ṣàlàyé our own side of the story nsìn. Ṣàpè tọ́rọ̀ bá wá ń ṣẹlẹ̀, tọ́rọ̀ bá wá ń lọ, àwa náà tá a jẹ́ tá a wà ní orí online, àwa náà lè máa fi ọkàn bọ́ ọ̀rọ̀ yẹn lọ pé òkè, ibi tọ́rọ̀ dé dúró lélẹ̀, ibi tó dé dúró lélẹ̀, a máa mọ̀ update ni, a máa ní information láì tiẹ̀ mọ̀ wípé ó ti lọ sẹ́lẹ̀ ilé tẹ́lẹ̀, wípé wọ́n tiẹ̀ ti ó pé wọ́n ti ní kó invite, kó mú fóònù ẹ̀ kó fi pè àbọ̀ irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àbọ̀ kó ṣẹlẹ̀.
Ó terrible.
Tá ẹ̀hẹ́n.
Ọlọ́run sí ẹ̀tọ́, Ọlọ́run olùrànlọ́wọ́ sí ìbùkún mi.
Àdúrà tá a máa gbà fún Bùkún nìyẹn, kọ́ lọ́ọ́ dìde ìrànlọ́wọ́ fún gbogbo ẹni tó bá fẹ́ assist Ìbùkún náà, kó jẹ́ ká mọ̀.
Ọkọ ti tiẹ̀ gọ́gọ́ tí ò ní ṣe wà sí ní wàhálà, Ọlọ́run àgbà wa.
Àmín.
Muyideen sílẹ̀ àtàyè Muyideen. Bọ̀dá wọn ti ta lẹ́yìn ẹ̀ kán bá wa dá owó wa padà fún wa, àwa tá a sanwó fún
Prophetic Jeremiah, God bless you.
Wọ́n fún wa lówó wa o, wọ́n má kó wa fún Muyideen o, àwọn òṣèré fún Muyideen o. Wọ́n bá wa kó wa fún ẹlòmíì. Bọ̀ Ọlọ́run bá ìbò.
Wọ́n ní wọ́n tiẹ̀ ti bẹ̀, wọ́n ní gbígba owó padà yẹn, wọ́n ní 50-50 ni.
Ẹ wọ́n kó lọ tó lọ fi ṣètò.
Ó depend lórí, but nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi wá ń gbọ́ fìrìfìrì wípé wọ́n ní tí àwọn ìmáàmù àìmúlẹ̀ àwọn ẹ̀ẹ́ kí ló ń jẹ́ sèyíkì ìfọlọ́nṣọ́ ajígini pọ̀tẹ́bà, àwọn mùsùlùmí, àwọn Ayẹni kíní tó ló ń pè ní kíní kan, Mufti Manchester, gbogbo àrékèrèpè, gbogbo ohun tó ń dání wípé àti Oríyọmí Hamzat wípé ilé yẹn, wípé kí Pastor Gabriel kó value ẹ̀, bóyá kó bá wọn tàbí kó wú ẹ̀. Nǹkan tó wà after nìyẹn.
Àti fi owó lé náà gbogbo wa ti fi ṣe sàárà.
Meanwhile, Oríyọmí Hamzat, ìwé ilé wà lọ́wọ́ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat ń talẹ̀, ó ń talé. Kílé tó Oríyọmí Hamzat ò lè ta ilé yẹn?
Ẹ̀ á ta lọ fi alẹ̀ fún lọ́dọ̀ ti tiẹ̀.
Kó dẹ̀ lọ fi ralẹ̀ fún lọ́dọ̀ ẹ̀, kó fi kọ́lé fún ní ẹ̀gbẹ́ Àgídìgbò, kó dẹ̀ wá lé iṣẹ́ fún.
Afún ọlọ́dún kan a máa nífẹ̀ẹ́ yín wọn.
Ṣé ẹ mọ̀ wípé nígbà tí mo sọ fún yín pé mo ní information tó dọ́dọ̀ mi, mo ló sọ fún mi pé number one, Oríyọmí Hamzat òun ló sọ fún pé tá a bá ti débẹ̀, bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, nítorí pé ẹni tó sọ in house ni tó sọ fún mi pé kó o kẹ̀yìn sí kámẹ́rà.
Parí kò ló ní ìdí ẹ̀ lọ.
Oríyọmí Hamzat ló dẹ̀ gba ilé tí Muyideen gbé. Oríyọmí Hamzat ló gba ilé yẹn. Kó jáde síta, kó búra, kó sọ fún wa. Mo máa ń sọ nǹkan fún yẹn wà lè má kàn máa sọ̀rọ̀ àtúndákẹ́. Oríyọmí Hamzat ló gba ilé fún Muyideen.
Ìyálájé.
Kó sọ pé lọ́ọ̀ ni pé mo parọ́ mọ́, kó jáde kó wá sọ.
Ìyálájé, fẹ́rí ilé yẹn ló bá lọ, ilé yẹn ló fẹ́ lọ gbà lọ́wọ́ ilé yẹn ló fẹ́ lọ gbà lọ́wọ́ Àgbàlá. Nǹkan tó bá lọ bẹ̀ nìyẹn. Ó lọ tógun tógun já lọ, máa gba lẹ́yìn fún ẹ. Ìwọ ní ilé máa gba lẹ́yìn fún ẹ. Ó lọ tógun tógun ló lọ tìjà tìjà. Ọlọ́run á gbójú sí tí Àgbàlá fúnra ara ẹ̀ tí ò tí ì fẹ́ ẹgbẹ́ pé ojú ẹ̀rọ kan ló ti sáìn ilé yẹn. Tí káníkó ti sáìn lẹ́yìn ni, it could have been another devil game. Thank God ẹ pé Ọlọ́run disgrace ẹ̀. Ó dójú tì í tó yẹ pé ojú ẹ̀fọ́ fúnra rẹ̀ kan ló ti sáìn ilé yẹn pé ẹ wò orúkọ tó wà lórí ilé yìí. Ilé yìí ní ìwé, ó ní ìwé. God so good. Ọlọ́run tó wá dójú tì í pé Àgbàlá ló tún fún ní ilẹ̀ tó nílẹ̀ tí wọ́n kọ́ ilé yẹn sí ní fún ara ẹ̀. Tó Ọlọ́run ní ìtọ́jú ti orí ní fún ara ẹ̀. Ẹni pé kò ṣe kó nǹkan ṣe lọ gan-an, kò fi ara rẹ̀ gan kúrò bẹ́ẹ̀. Ìtìjú ló bá kúrò bẹ́ẹ̀ ìjọ yẹn náà. Tẹ́lá gbogbo continent ẹ̀, ó bá sì jù lọ ńjọ yẹn ni. Ihun tó fẹ́ pẹ̀lú kọ́ ló expect.
Ẹ ṣe gọ́mà.
Wọ́n tún lulẹ̀ lẹ́lẹ́kejì ibikíbi tí wọ́n kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ kọ́ lọ tó lọ ṣẹṣẹ́ ẹ̀ lọ, wọ́n tún lulẹ̀ ní.
Àwọn máa tún gbalẹ̀ síra, omi pọ̀ lójú ẹ̀.
Máa sọ ẹkún ẹ̀.
Wọ́n máa lulẹ̀ ní.
Kò sí nǹkan tó bò. Mo ní Muyideen ló sì máa padà sọ gbogbo ètò ìjọ òun là ń sọ. Kò láṣìírí. Àná ta ló wà lórí ṣóò lánàá? Mo ní lórí ìkànnì yìí la máa wà tí Muyideen ṣe máa fẹnu ara ẹ̀ sọ gbogbo àwọn tó wà ń jọrọ̀ yìí. Mo sọ, mo tẹ̀ sọ mi ìjẹ̀mọ́ ẹ̀mí lọ́lọ́run.
Wọ́n sọ fún mi níjẹta pé àti ẹ̀gbọ́n Muyideen tí wọ́n máa gbọ́dọ̀ mi Muyideen tó bá máa jáde, ó máa yà wá lẹ́nu.
Ó dẹ̀ wá yà wá lẹ́nu. Ẹ ṣe, èrò pọ̀ lórí àwọn èrò pọ̀ tó fẹ́ wọlé. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láàyè. Èrò pọ̀, call yẹn wọnú ara wọn.
The best thing kan ta lé yẹn, kan kó wẹ̀ fún wa.
Hello sir.
Hello, ìyá mi sọ̀rọ̀.
Hello, gbogbo wàhálà yìí nítorí wọ́n fẹ́ talé, wọ́n fẹ́ gbọ́, wọ́n ní kẹ́ ṣe evaluation lé. Hello sir, mo ń gbọ́ yìí o, bàbá Ìjẹ̀ṣà.
Ẹ máa pàdé pàdé.
Ṣé ẹ wà ẹ kọjọ́ mẹ́ta sir?
Lọ́jọ́ kan pẹ̀lú ṣẹ́rí. It's quite unfortunate wípé one, irun kan bá ń ṣẹlẹ̀ sí Ìbùkún. Ìbùkún is very industrious. Ìbùkún is very very industrious. Mo mọ Ìbùkún dáadáa. Mo mọ dáadáa.
Ẹ mọ̀ Bùkún?
Mo mọ dáadáa dáadáa gidigidi gan.
Ah ah.
As far back as Ìbàdàn ní alẹ́. Mo máa ra recharge card lọ́wọ́ ẹ̀. Recharge card máa rà lọ́wọ́ ẹ̀ ní alẹ́ níbi ilé epo Ògúndóyin yẹn. Ilé epo Ògúndóyin, security house, àwọn ilé epo Ògúndóyin gbà ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan báyìí lẹ̀ ló ti ń ta, á ta soft drinks, á ta recharge card, á ta àwọn kankan oríṣiríṣi. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ń lé wọn ló tún wá move lọ sí Cocoa House. Gbogbo ìgbà tí mo wà Nàìjíríà, tí máa lọ sí UBA lọ transact, ló máa ń card. Even though it got to a stage, mo ní nọ́mbà ẹ̀ ńgbà yẹn, máa ní kó send card, máa send card, máa lówó, máa transfer owó. Very industrious lady. I don't know me more reason to fi sún dọ́dọ̀ mi.
But Ọlọ́run á bá mi kó yọ.
Àmín.
That's my prayer. Ọlọ́run á kó yọ. Ṣé wàá rí ọ̀rọ̀ Muyideen àbí whatever àbí kílẹ̀ wò wọ́n yẹn dé dúró? Ṣé rí àwọn tó jókòó lẹ́yìn ẹ̀ tán láwọn ń ṣe alátìlẹ́yìn ẹ̀ yẹn? Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kán sí pa. Àti Oríyọmí o, àti Ajígini o, àtàrìngíní o, àti tó tó nìgìnì wọjà ní gbogbo wọn, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́, wọn máa sì pa. Because one, Oríyọmí, starting from day one, lóríyọmí àti lóríyọmí ti wà lórí case Àgbàlá Gabriel. And if you look at Oríyọmí very well, Oríyọmí máa ń ṣe two things tí mo mọ̀ dáadáa tí mo ti ní lórí program ẹ̀ tí mo try to take note. Oríyọmí, tí wọ́n bá gbé case wá tó bá ní ṣe pẹ̀lú Ìbàdàn, ó ní bóyá Oríyọmí ṣe máa treat ẹ̀. Tó bá jẹ́ èèyàn tí ìṣọmọ Ìbàdàn, ó ní bóyá Oríyọmí ṣe máa ń ṣe. Wọ́n bá mú case wá tó bá jẹ́ Muslim issue ní, ó ní bóyá Oríyọmí ṣe máa ń ṣe. Tó bá mú ìtí ìṣe Muslim wá, ó ní bóyá Oríyọmí ṣe máa ń ṣe. Oríyọmí is biased. Now, níbi tó dé dúró with all these issues wọ́n pàtàkì fún gbé lọ́wọ́ ẹ̀rọ pàtàkì. If Oríyọmí wants to
Ẹ ra star fẹ́mi o. Ẹ ṣé kò sẹ́ni bọ̀dì tó máa ra star fún wa ni? Kí ló dé? Mo gbọ́rọ̀ yín, bàbá Òjẹ̀sà.
Is either he sells the house on his own, get the money, and do whatever he likes with it. At least he has the paper. Or nígbà tó bá ready láti dra tí Àgbàlá Gabriel náà ready this time around wípé okay, he is a Christian.
Tó sì ẹ̀mí ọlá.
He has practiced that father stuff. Ó ti practice nǹkan tí Bible ní kó practice. Nǹkan tí Christianity ní kó ṣe, ó ti ṣe. Nǹkan táwọn father yìí ṣe sọ fún pé kó ṣe lòun náà ṣe. Ó dẹ̀ pé ó ti dé level tó yẹ pé maybe tí òun máa ń láti wá yíjú padà sí láti gé wọn jẹ díẹ̀. Kán fi lè filẹ̀. It's becoming too much. Ẹ sọ pé jù lọ, gbogbo yín lẹ̀ ń pè ọmọ kékeré ni. Ọmọ kékeré tó wá wù àgbàlagbà ńkọ́? Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ìyálájé. Whatever anybody can do to assist Ìbùkún to get out of this shit, if it's going to be a GoFundMe, if it's going to be anything to assist Ìbùkún to get out of this shit, every one of us will go ahead and do. Then as for Baba, tó bá pé case yẹn pé wọ́n fẹ́ mú lọ court ni, then we need to like, okay, kí bàbá pe àwọn lọ́ọ̀yà wọn. That is wọ́n bá ní lọ́ọ̀yà, this is time for him to engage one or two. They should look into the petition. Look into the petition, then they can counter it. Then they counter it, they can request that they bring it to Ibadan. Ibadan ní jurisdiction yẹn, èyí tó gbé lọ sí zone 11 yẹn, arúmọjẹ ni. Oríyọmí ṣẹ̀mú, Oríyọmí ti ṣe case man Ifẹ̀ yìí ní Òṣogbo ńgbà yẹn.
Adédoyin, even though gan wọ́n ní last week wọ́n ló announce ẹ̀ lórí page ẹ̀ wípé brother òun ni new CP Ọ̀ṣun State.
Ó celebrate, yes.
Wọ́n ló celebrate ẹ̀, so ó ti dá.
Ẹ̀gbọ́n ẹ̀ kan àti nìkan nìkan, ọmọ agboolé kan náà ni wọ́n. Ó celebrate ẹ̀ kó ti dọ̀gá tó sọ pé òun ọwọ́ ti lè kú dà. I think.
Bọ́sẹ̀ GMK ṣẹwà.
About 2 or 3 weeks. So I think that is the reason why tó fi ṣe ògbélé kan ṣe yìí. So ẹ jọ ìyá, ẹ bá bàbá sọ̀rọ̀, ìyá Àgbàlá Gabriel. Wọ́n bá ní lọ́ọ̀yà táwọn legal team wọn táwọn kan máa dìde ilé. Wọ́n bá wa ní tó bá jẹ́ wípé àwa ta support wọn náà, àmọ́ àwa bó ṣe máa ní lọ́ọ̀yà ni. Then everybody bẹ̀rẹ̀ sí gbègbè sẹ́yìn so that wọn ò ní tarnish image ẹni ẹlẹ́ni. Ṣẹ́rí kílẹ̀ tó kò ṣèkà gbà mí nǹkan rere àti ìbàjẹ́ o. Kọ́lọ́ má padà lẹ́yìn wa.
Ẹ ṣé gan.
Ẹ bá wo EU bàbá sọ títóbi rẹ̀ lákùrẹ́, if not for God tó wà lẹ́yìn sọ títóbi rẹ̀ lákùrẹ́, òun lọ́nà fi yọ máa yẹn padà tó fi bounce o. Náà kò lè sí bounce back fully náà, orí òní ìdìbò má gbàlá Lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù.
God bless.
God bless you too, bàbá Òjẹ̀sà.
Kọ́ mo pe Yomi yẹn lánàá bẹ́ẹ̀ pé pásítọ̀, ó ní mo ní kó connect wọn, connect mi. Bàbá yẹn dẹ́, ó ní ó yẹ kóun lọ sí Ìbàdàn lẹ́nu. Mo ti bá rẹ̀ ní.
Ó pẹ́ máa sọ A máa pè wọ́n tó bá ti ṣe tán, màá bá wọn sọ̀rọ̀. Hello, hello sir.
Ẹ kú ètò.
Ẹ máa ṣe ń sa, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí o.
Yes ma. Ṣé rí lórí ọ̀rọ̀ ilé Muyideen yẹn?
Bẹ́ẹ̀ ni.
Màá fẹ́ kí Pásítọ̀ Àgbàlá Gabriel kí wọ́n seek legal advice lórí ẹ̀.
God bless you, sir.
Kí àwọn tó da owó láti kọ́ ilé yẹn, kí wọ́n kọ, kí gbogbo wọn sign, kí wọ́n dẹ̀ fi evidence of payment láti Àgbàlá Gabriel, kí wọ́n prepare everything ready.
Mo fẹ́ bèrè question kan, sir.
Ẹ má bínú pé mo kọ́ ọ̀tọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu. Mi ò mọ ṣe pé wọ́n ti ìwé nínú ìwé ilé tó gbà, ìwé tí wọ́n gbà tí wọ́n ní kó sign sí yẹn, tó bá jẹ́ pé wọ́n ti kọ́ síbẹ̀ wípé deal of kinní kan táwọn ṣe gift yẹn, ṣé ẹ fi pé gift ò ní ní case ní court? Wọ́n gbogbo ẹ̀ náà ní tó bá ti fún yàn ní nǹkan lábẹ́ òfin, ó ṣeé ṣe kẹ́ má lè gbà padà.
Sọ pé kí wọ́n seek legal advice, public fund ni.
Public fund accepted.
Now Tó wáyé kí ní wọ́n máa kí ní kí wọ́n evaluate ilé yẹn, kí wọ́n tà, kí wọ́n kó owó yẹn lọ sí charity home láti fáwọn ọmọ aláìní bàbá, àwọn ọmọ aláìní lóbi. From charity to charity náà sì nìyẹn.
Ẹtí tí wọ́n bá ta ilé yẹn, mi àmọ́ akọ̀jọ́ sọ lèmi àti ní o. Ẹ̀yin tẹ́ bá mọ òfin, ẹjọ́ tẹ́ bá wà lórí ìkànnì yìí, mo fẹ́ kẹ́ pè wọlé, kẹ́ là wá lóye. Irú ilé yẹn ń ṣe tá pé bóyá ìwé yẹn wọ́n ti kọ́ sínú ìwé yẹn, ìwé àdéhùn pé ìlágbájá, èmi ni mo fún ní ibi o, bóyá èmi mo kọ́lẹ̀, bí mo ra lè fà, bí mo fún ní nǹkan báyìí, tó yẹ kó ló wà nínú ìwé yẹn. Tí wàhálà bá ṣẹlẹ̀ báyìí, tẹ́ni yẹn wá ń fight lórí ẹ̀tọ́ tó jẹ́ pé tí ò belong sí bọ̀, nítorí pé ẹ sọ pé ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rà ń jọ́rà, ẹnìkan ìdúpẹ́ mo tọ̀pọ̀ ẹ ti fún un. So ṣe àwọn pé tí irú tí nǹkan irú owó yìí ó lè ṣe é ṣe kó má ṣe gbà padà bọ̀. Mo tún fẹ́ káwọn ẹ̀yin tẹ́, mo tún fẹ́ kẹ́ tún là wá lọ́yẹ̀ kẹtẹ́ bá láì dí àṣà irú pé ẹ̀yin náà tẹ́ bá ń gbọ́, kẹ́ bá wa dá sí irú pé ó wá níyàwó, ó wà legally married, wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà dóò. Muyideen ni wọ́n sọ pé wọ́n kọ́lé fún. Ìgbà tó Muyideen kọ́, tí wọ́n kọ́ ilé yẹn fún Muyideen, kò tíì níyàwó, kò tíì marry. So lẹ́yìn tó marry tán ni wọ́n kọ́ ni lẹ́yìn tó kọ́lé yẹn tán fún ló ní ló fẹ́ yàwó, but wọ́n wà legally married. Wọ́n lọ sí court, wọ́n ṣe ti registry, wọ́n ṣe ti church. Ìjẹ́ lábẹ́ òfin, ìjọ wà kí wọ́n ta lé mọ́ ìyàwó yẹn lórí, àbí kí wọ́n lé ìyàwó yẹn síta kọ́ náà fẹ́ ta ilé?
Kò.
Mo fẹ́ káwọn Yorùbá wa dá sí ẹ bá yẹ ẹ́.
Torí ẹ̀ náà máa fi sọ ẹ̀ náà ní legal advice lórí ọ̀rọ̀ yìí. Kò bọ́sì kan kàn léyàwó síta because wọ́n ti fẹ́ra wọn báyìí, kò kàn lè fìyàwó lẹ̀ standard anyhow. But n tí mo fẹ́ kí àwọn tó dá owó yẹn wọ́n petition ṣẹ́yìn at some point in time, mi kàn fẹ́ kí ẹ kàn dúró kó máa defense. You have to strike as well. Now àwọn tó contribute owó fún competition, ìyàwó Muyideen, kí ó náà lọ, torí ìbánilórúkọ jẹ́ ló jẹ́ fún kó máa tó ló ń bá ọkùnrin mi sùn, kó náà lọ competition, kó submit sí headquarter ní Nìbàdàn, police headquarter, kí Pastor Adé Àgbàlá Gabriel náà, káwọn náà competition, káwọn náà submit. A fẹ́ mọ àwọn tó jáde pẹ̀lú Muyideen, tó jáde tẹ̀lé lọ police station. Ṣe lórí Oríyọmí Hamzat, mo fáwọn Oríyọmí Hamzat ní èmi náà mo máa ń gbọ́ program Oríyọmí dáadáa àti Àgbàlá Gabriel, àwọn méjì mo máa ń gbọ́ dáadáa. Tẹ bá rántí nígbà kan, sometimes ago, probably last year, kíní kan ṣẹlẹ̀ tí Oríyọmí Hamzat padà wá sí Nàìjíríà nígbà yẹn, tó bọ́ sí ọlágbé báwọn yẹn ṣe pariwo lórí Oríyọmí Hamzat ló fi dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn, tó ní ẹ kíní wọn papọ̀, kíní kan ẹ kí wọ́n máa Yorùbá máa ń pè kíní yìí náà, ṣé ìlara àbí owó òwò àbí nǹkan ó wà nínú Oríyọmí Hamzat láti lè pẹ̀lú Àgbàlá Gabriel. Bí wọ́n ṣe lọ, bí Àgbàlá Oríyọmí Hamzat tẹ̀lé Muyideen lọ sí kíní ọ̀dọ̀ Àgbàlá Gabriel ńjọ́ yìí, ó ní ẹ Àgbàlá tó fẹ́ parí ọ̀rọ̀, tó bá yẹ kó fẹ́ parí ọ̀rọ̀ tó ni ó ní ẹ ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bọ̀ ọ̀ ní gbé jáde. Ó ti tẹ́ ọ pé eléyìí motive ẹ̀ ò dáa, ó kàn fẹ́ lójú ayé ni, because ọlọ́pọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀ fẹ́ kó ní gbé jáde. Wáyé tó ń sọ yẹn, òun tó fẹ́ parí ọ̀rọ̀, wáyé tó ń sọ statement yìí, ó wá pé kí orúkọ ìjókòó Àgbàlá Gabriel jókòó níwájú kínní tí kámẹ́rà wà ń bẹ̀, òun interrogate ọmọ yìí Muyideen níwájú Àgbàlá Gabriel. Ìwọ tó ti sọ̀rọ̀ fún tẹ́lẹ̀, tó bá ṣe àgbàlagbà tó kó fẹ́ parí ọ̀rọ̀ ni, ìwọ tó ti sọ̀rọ̀ fún tẹ́lẹ̀, tó ti mọ tó ń sọ, tó bá fẹ́ wá sí iṣẹ́ ẹ̀ náà, kò yẹ kí ó tó máa interrogate ẹ̀ níbẹ̀ yẹn. That means so ti sọ fún yín tó máa sọ tí òfin ní sọ tó ti sọ tẹ́lẹ̀ ni. Like this is just ọmọ Yorùbá ní gbogbo wa. N kò yẹ kó tó máa interrogate, because at that point in time, ó dàgbà tí àgbàlagbà ọmọ àgbàlagbà ń na ọmọ kékeré ni, tí ọwọ́ àgbàlagbà jókòó sí ọmọ kékeré yẹn, tó wá ní kó máa rojọ́, kágbàlagbà náà máa rojọ́. Ó ní wọ́n ṣe máa ń ṣe tó wáyé tó fẹ́ parí ẹ̀. And after that thing, different things ní Oríyọmí Hamzat tó sọ lẹ́yìn pé ní ẹ torí ẹ kíní fi Àgbàlá Gabriel fi Muyideen, ó fi popular bí nǹkan, ó fi pawó, ó fi get more fan.
Ó ṣó ẹ̀ n tó wà nínú rẹ̀, n tó wà nínú Oríyọmí Hamzat, ó ṣó rẹ̀. Dáàbí motive ẹjọ́ yẹn gan-an, ó ti divine ẹ̀, kò sọ̀rọ̀ kankan bẹ̀ mọ́. Ṣé lórí àwọn tí Muslim àbí kíní kan, kò sẹ́ni tí kò mọ̀. Ó di ìgbẹ̀yìn kó tó mọ tó wà ọ̀tún. Tẹ́ bá ní ẹ̀sìn
Ẹ̀sìn àlàáfíà ni.
Ẹni tó wo, where are these people from? They just came from nowhere. Ẹ kàn like àwọn ọ̀rọ̀ mi wà lẹ́ pé ní ẹ mọ́tẹ́ máa tó tún gbọ́ ẹ kàn délẹ̀ kan náà ẹ tẹ́ ẹ ok tó yẹ kí wọ́n fẹ́ wà, wọ́n fẹ́ jẹ́ ẹni tó fẹ́ settle kìíní ni. From all these days, ṣé kò yẹ kí wọ́n ti look up to Àgbàlá Gabriel, kí wọ́n tẹ̀sí lọ bá Àgbàlá Gabriel tán? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ mo ò pity bọ̀bọ̀ Muyideen yẹn, ẹni tó gbé jáde from nowhere, kò sí anybody ṣe fún lónìí. Pẹ̀lú tí Àgbàlá Gabriel bá mú jáde tó ti mú jáde, ta ló máa mọ̀? Tó ṣẹ̀ wà ní ibi tó ti ń ta káàdì, tó ń ta chájà ni. So mi advice máa sọ, Yàlájẹ, ẹ close mọ́ Àgbàlá Gabriel. At this point in time, Àgbàlá Gabriel should not stay behind making the best alone.
Ẹ ṣé gan sir.
As well.
Ẹ ṣé sir.
Wọ́n lọ competition káwọn náà máa dààmú ká wọ́n lọ máa lọ sí station lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ ṣé sir. Yes sir. Hello.
Hello.
Hello sir.
Ẹ kú dédé àsìkò yìí ò, Ìyálájé.
Tọ́ èmi náà máa kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí o.
Ẹ mọ̀ mọ̀ ń ṣe ni ẹ ní ṣiṣẹ́ o.
Àmín sir.
Ọ̀rọ̀ tẹ́ ẹ dálẹ̀ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin òun ni ó jẹ́ kí n pè wọlé.
Ẹ ṣé sir. God bless you sir.
Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó nímọ̀ bíntín nípa rẹ̀.
Èmi náà ti jókòó, mo fẹ́ ẹ jẹ́ ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ mo fẹ́ ẹ ní sùúrù sir, mo fẹ́ jot down sir.
Ok.
Mo ń gbọ́ yín sir.
Àkọ́kọ́ tó wà ń bẹ̀ ó ní wípé tí bí wọ́n ṣe dá owó jọ láti fi kọ́ ilé fún alàgbà Muyideen, kò sí nǹkan kan tó burú ń bẹ̀. Ẹ̀ẹ̀kejì tó wà ń bẹ̀ ni pé téèyàn bá ṣe deed of gift fún yàn, pé ìwé ẹ̀bùn abùn ní dúkìá yìí, kò ṣeé gbà padà. Ìdí tí ò fi ṣeé gbà padà ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ìdí tí ò fi ṣeé gbà padà ni wípé èròǹgbà òfin ni wípé ẹni tó fún yàn ní nǹkan, ó ní ànító àti àníṣẹ́kù, òun ló ṣe nawọ́ ọrẹ sí onítọ̀hún yẹn. Ṣé ń gbádùn mi o?
Bẹ́ẹ̀ ni sir.
Àwa lè sọ ọ bóyá táwọn èèyàn tí wọ́n bá para wípé táwọn èèyàn bá para wípé tó àwọn táwọn dá owó o, àwọn fẹ́ gba owó àwọn padà o, ó ṣeé ṣe kí ìyípadà dé bá irú ìdúnàádúrà. Ìdí tó fi lè dé bá ni wípé àwọn nǹkan méjì kan wà tó yẹ ká máa ṣe lórí ilẹ̀ tá a bá rà tó jẹ́ pé púpọ̀ wa láì ṣe é. Àkọ́kọ́, ṣe wà pẹ̀lú mi mà?
Bẹ́ẹ̀ ni sir.
Àkọ́kọ́ tó wà níbẹ̀ ni wípé téèyàn bá parí gbogbo ìdúnàdúrà lórí ọ̀rọ̀ ilẹ̀, wọ́n ń pe kinní kan ní consent governor lábẹ́ Land Use Act. Téèyàn ò bá tí ì gbà á, ìdúnàdúrà yẹn kò tí ì múnádóko tán pátápátá. Ẹ̀ẹ̀kejì, wọ́n ń pè ní registration of land title. Téèyàn ò bá tí ì ṣe yẹn náà, kò tí ì múnádóko pátápátá. So lábẹ́ àkóso méjèèjì yẹn, ó sì ṣeé ṣe, ó lè le díẹ̀, ó lè lọ, ó sì ṣeé ṣe o kó jẹ́ wípé ọ̀rọ̀ dúkìá yẹn lè mọ́ wọ̀ nípa tẹlẹ́gùndé. Apá kan nìyẹn. Apá kejì tí mo fẹ́ sọ ni onítìyàwó.
Ẹ ṣé.
Ìgbéyàwó, mo rò pé ìgbéyàwó registry ni wọ́n ṣe tó jẹ́ olórùka.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òun wọ́n ń pè ní statutory marriage. Ilé ẹjọ́ gíga, high court, òun nìkan ló ní agbára láti tú ìgbéyàwó yẹn ká. Tó bá jẹ́ wípé ilé yẹn ò tí ì parí kí wọ́n tó ṣègbéyàwó, tó jẹ́ pé gbà kan ṣègbéyàwó ní ilé yẹn parí, that house will be deemed as if it is a family property belonging to both the husband and the wife. Ṣé wà pẹ̀lú mi máa?
Bẹ́ẹ̀ ni sir.
Típínyà bá wá wà, ilé ẹjọ́ ní agbára láti pàṣẹ wípé kí wọ́n ta ilé yẹn, kí wọ́n pín owó rẹ̀ fún tọkọ àtìyàwó.
Ìyẹn fáwọn tó ṣe statutory marriage ni o, tó jẹ́ pé wọ́n ṣègbéyàwó registry. Ó ṣeé ṣe kí ilé ẹjọ́ pàṣẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀, lákòótán gbogbo ẹ̀, máa rọ bàbá wòlíì wípé kí wọ́n tún fi lọ àwọn tó lóye ju àwa lọ. Ṣùgbọ́n kókó tó wà ńbẹ̀ kọ́kọ́ ni wípé ìyàwó rẹ̀ sì lẹ́tọ̀ọ́ láti máa gbé inú ilé yẹn. In fact, ìdájọ́ kan wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ẹjọ́ kan ti dá ẹjọ́ rí nípínlẹ̀ Ọ̀yọ́ wa ń bàdàn. Adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá ẹjọ́ rí bóyá bí ọdún 2-3 sẹ́yìn pé tó o bá kọ ìyàwó rẹ lọ́nà tí ò tọ́, ó ṣeé ṣe kó pàdánù ilé rẹ o, ẹni tó ṣègbéyàwó statutory, torí pé ní tí òfin fojú wò ni wípé ilé yẹn, ìgbìyànjú yín ń ló bì. Ẹ dẹ̀ mọ́ gbàgbé tí mo sọ síwájú pé ní tí wọ́n wò gangan tó ṣe kókó ni pé ǹjẹ́ wọ́n ti parí ilé ìkó tó di pé wọ́n ṣègbéyàwó. Tó bá yẹ pé wọ́n ti parí ẹ̀, a lè sọ pé alàgbà Muyideen nìkan ló ní. Bọ̀ tó bá jẹ́ pé gbà tí wọ́n ṣèyàwó tán ni wọ́n tó parí ẹ̀ tán tó kó sínú ẹ̀, èso nìkan ló dání mọ́ o, òun pẹ̀lú ìyàwó rẹ̀, they are joint owners of that property. So.
Bọ̀ ṣé ó possible ìyàwó téèyàn bá fẹ́ lórúkà kéèyàn ta lé mọ́ lórí lábẹ́ òfin?
Kò ṣé kó ta lé mọ́ ìyàwó lórí àbí mọ́kọ lórí?
Bóyá torí pé for instance sí fún ṣùbẹ̀rẹ̀ ni wípé ìyàwó yẹn ló wà nínú ilé, ọkọ Oríyọmí Hamzat ti gbalé fún, ilé tán gbà fún ló gbà. So òun gbogbo fìrìfẹ́rẹ́ tá a dẹ̀ ń gbọ́ pé gbogbo wàhálà tó ń bá wọn fà, tí gbogbo àwọn àáfàá èrè tí wọ́n support èyí tí wọ́n ń gbé lọ́dọ̀ human rights, tó ń gbé lọ sí Òṣogbo, nǹkan tí wọ́n fẹ́ ó ní wípé wọ́n ní mò ń gbọ́ fèrèfè pé wọ́n fẹ́ kán ta property yẹn, kán kówó ẹ̀ fún Muyideen. Muyideen ò dẹ̀ wá lọlé, ìyàwó dẹ̀ wá nulẹ̀. Muyideen ò lọlé, ìyàwó ló wà nínú ilé.
Níwọ̀n ìgbà tíyàwó ti wà ń bẹ̀, èyí tí èmi rò pé kí wọ́n ṣe ni pé ó yẹ kí wọ́n ṣe notice. Ó ní kinní kan tá à ń pè ní caution. Wọ́n lè file ẹ̀ ní Ministry of Land nìbàdàn, wọ́n dẹ̀ lè gbé sórí ẹ̀rọ ayélujára náà, but ti land yẹn ló máa dáa jù. Tí wọ́n bá file caution, èyí tí caution yẹn ó ṣe ni wípé kò ní sẹ́nì kankan tí ó lè ta léwu. Sọ̀rọ̀ mi yé yín? Because níwọ̀n ìgbà tíyàwó wà ń bẹ̀, ilé ẹjọ́ ò tí tú àwọn méjèèjì ká o. Ó dìgbà tí ilé ẹjọ́ bá tó tú wọn ká kí wọ́n tó mọ́ jẹ́ ọkọ àtìyàwó mọ́. Bí ìyàwó sì ṣe wà ń bẹ̀ yẹn, wọn à lè ta lé yẹn lé lórí, orí wípé ilé ẹjọ́ ò tí ì ṣe kíni, wọn àti tú wọn ká. So ó lẹ́tọ̀ọ́ àti máa gbé bẹ̀. In fact, ó òfin fún un ní protection tó pọ̀ dáadáa. Ìyẹn ìyàwó ni mò ń sọ yìí o. Níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ kan kò tí ì sọ pé tó àti ìyà wọn ní lọ́kọ láya o.
So which means pé ìyàwó lè file fún ṣé protection àbí kí lè pè àbí?
Ìyàwó lè ṣe nǹkan bíi announcement, bíi caveat emptor la mọ̀ pé tó gbogbo ẹ̀yin tí wọ́n máa ń fi lé yìí lọ, ẹ mọ́ jẹ́ nìkan tàn yín o, kìí ṣe Mr. Alágbájá nìkan ló ní ilé adìjọ ní èmi láyà rẹ̀, èsì tí kù mẹ́, pàápàá jùlọ tó bá jẹ́ pé wọ́n àti ìparí ilé yẹn tí wọ́n fi fẹ́ra wọn wọlé.
Tó bá jẹ́ pé wọ́n ti wá parí ilé yẹn tó ń fi wá fẹ́ yàwó wọlé, tọkọ wá fẹ́ ta ilé mọ́ lórí, tí wọ́n dẹ̀ wà legally married, ìyẹn ńkọ́?
Ìyẹn náà difficult. Ìdí tí ó fi difficult ni wípé tí ò bá sí ìwé àdéhùn kankan láàrin àwọn méjèèjì wípé báyìí la ṣe ṣe dúkìá wa tá a bá fẹ́ra wa, ó ṣeé ṣe kófin sì tún fojú wípé ilé òun, tọkọtaya wọn ni wọ́n jọ ní, torí pé bẹ́ẹ̀ náà wọ́n fi ń ṣe family home wọn. Ibẹ̀ náà fi ń ṣe family home. So and once is a family home tí ò sí ní tá à ń pè ní prenuptial agreement, ṣe mọ̀ pé ìtẹ̀ wà ń lu èkó, prenuptial mọ́ wà ń bẹ̀ wọ́n wípé tó tá a bá fẹ́ra wa o, ilé tí mo ti kọ́ kí n tó fẹ́ ọ, èmi mo sì ní nǹkan mi o. Ọkọ̀ tí mo ti rà, èmi mo sì ní nǹkan mi o. But mo sọ pé kò sí yẹn rèé sí yẹn lọ́dọ̀ tí wàá hà yín. So èmi sì nígbàgbọ́ pé ojú tó fi ó fi wò náà ni wípé tọkọtaya wọn ni wọ́n jọ ní ilé o. So bí àárín yẹn bó ṣe jẹ́ nù.
Okay.